Ẹ̀kálẹ́, ẹ̀ka tó rọ̀, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lóde sojú wòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Adétóyè Adébíyẹ lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọyọ̀ ìpàdé ọlọ́jọ́ 4 tí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀dọ́ ti ìjọ mímọ́ Redeem ti ẹ̀ka 29 ti parí pẹ̀lú alẹ́ oúnjẹ, níbi tí wọ́n ti gba àwọn ọ̀dọ́ níyànjú nípa wíwọ èyíkéyìí àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Ìyàwó àlùfáà àgbà agbègbè náà, Olùṣọ́-àgùntàn Lydia Oyètáyọ̀, nígbà tó ń bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ ní alẹ́ oúnjẹ náà, sọ pé kí àwọn ọ̀dọ́ má jẹ́ kí ohun ayé borí wọn, ṣùgbọ́n kí wọ́n jẹ́ kí ọkàn wọn kún fún ìbẹ̀rù Ọlọ́run. Akọ̀ròyìn wa bá wọn pèsè síbi ayẹyẹ náà tó wáyé ní Rock of Ages Parish, Ogun Province 29, ní òpópónà Mábùmí ní Ondo Road. Ní ẹgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i. Parí lọ́jọ́ Àbámẹ́ta pẹ̀lú fífi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Nígbà ìwàásù rẹ̀ pẹ̀lú àkòrí ìbáṣepọ̀ nínú ìtọ́sọ́nà Ọlọ́run, ìyàwó àlùfáà tí í ṣe Pásítọ̀ Lydia Oyètáyọ̀ fi tayọ̀tayọ̀ sọ fún àwọn ènìyàn pé kíkọ ìtàn ara ẹni àti níní ìmọ̀ nípa ibi tí ènìyàn ń lọ jẹ́ nǹkan pàtàkì kí ènìyàn tó bẹ̀rẹ̀ ìbáṣepọ̀. Pásítọ̀ Mrs. Oyètáyọ̀, látàrí ẹ̀rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, fìdí rẹ̀ múlẹ̀ pé kí àwọn ọ̀dọ́ má ṣe yára fi ara wọn sínú ìbáṣepọ̀ kankan bí kò bá jẹ́ pé wọ́n ti gba ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run àti ìtọ́sọ́nà Ẹ̀mí Mímọ́. Ó fi kún pé fífi ayé ènìyàn lé Ọlọ́run lọ́wọ́ yóò ràn wọ́n lọ́wọ́ láti mọ ẹni tí ó yẹ kó bá wọn lójú ọ̀nà ìyànjú. Abala ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ jẹ́ abala ìmóríyá tó ní èrò ìjìnlẹ̀ níbi tí àwọn ọ̀dọ́ ti ń sọ ìrírí wọn tí wọ́n sì rí ìmọ̀ràn àti ìtọ́sọ́nà pẹ̀lú ìtùnú. Pásítọ̀ agbègbè ti ilé ìjọsìn RCCG pẹ̀lú pásítọ̀ ọ̀dọ́ tí ó kọjá lọ tún ṣàlàyé pàtàkì ètò náà láàrin àwọn ọ̀dọ́. Nínú ọ̀rọ̀ ìṣáájú rẹ̀, olùgbàlejò tó tún jẹ́ pásítọ̀ ìjọ náà, Pásítọ̀ Raphael Ọlágúnjú, ṣàfihàn ìdí pàtàkì tó fi yẹ kí wọ́n máa ṣe ìtọ́sọ́nà fún àwọn ọ̀dọ́ sí ojú ọ̀nà Ọlọ́run. Ìpàdé àwọn ọ̀dọ́ ti RCCG 2019 ṣètò pẹ̀lú àkòrí Rírìn nípasẹ̀ ètò Ọlọ́run ni a dá sílẹ̀ láti ró àwọn ọ̀dọ́ lágbára nípasẹ̀ gbígbé ìgbésí ayé tó yẹ tó sì wà ní ìbámu pẹ̀lú ìlànà Ọlọ́run. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú. Àwọn akẹ́kọ̀ọ́ tí kò dín ní 48 tí wọ́n jáde láti ilé ẹ̀kọ́ Christ the King Catholic College ni wọ́n bu ọlá fún nípasẹ̀ ayẹyẹ ìyọrí ẹ̀kọ́ wọn, níbi tí wọ́n ti rọ̀ wọ́n pé kí wọ́n jẹ́ aṣojú rere fún ilé ẹ̀kọ́ tí wọ́n ti jáde. Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá tó wà níbi ayẹyẹ náà jábọ̀ ròyìn wípé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí tí wọ́n kọ́ dáadáa tí wọ́n sì ní ìwà rere tún gba ìwé ẹ̀rí ìparí ẹ̀kọ́ wọn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà látẹnu Ìdòwú Ògúnbàjò.
Ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde fún àwọn ọmọ oníwèé 10 yìí náà ló bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n yà sọ́tọ̀ pẹ̀lú àdúrà, bí àwọn òbí àti àwọn àlùfáà náà ṣe fi àwọn ọmọ akẹ́kọ̀ọ́jáde oníwèé 10 ti ọdún 2025 tí wọ́n túmọ̀ sí ACONS lé Ọlọ́run lọ́wọ́.
In this journey of 6 years, you have brought them here. Thank you for everything. We commit the next level of their lives into your able hands, Lord. Take absolute control.
Alága ayẹyẹ náà tí í ṣe Honourable Michael Ajibade, nígbà tí ó ń kí àwọn ọmọ náà kú oríire àti àwọn òbí wọn. Níbẹ̀ ni ó ti rọ àwọn ọmọ akẹ́kọ̀ọ́jáde yìí láti má kó rẹ̀wẹ̀sì ọkàn, kí wọ́n má ṣe sinmi lórí ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n kí wọ́n máa sapá lórí ohun tó dájú lórí ọ̀nà ìgbésí ayé wọn. Bíṣọ̀bù ìjọ Àgùdà ti Dàọ́sìsì Ìjẹ̀bú-Òde, Most Reverend Francis Adesina, lẹ́ni tí wọ́n ṣojú fún, àti ọ̀gá iléèwé náà tí í ṣe Reverend Father John Aruleba, nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti ké sí àwọn akẹ́kọ̀ọ́ jáde yìí kí wọ́n dákun dábọ̀ láti mú níṣẹ́ ohun tí wọ́n kọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún kí ìyàtọ̀ gedegbe lè bá wà fún wọn láwùjọ. Níbẹ̀ ni àwọn méjèèjì ti rọ àwọn akẹ́kọ̀ọ́ jáde yìí kí wọ́n dákun dábọ̀ súnmọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà tó wù wọ́n tí wọ́n bá tọ̀ ní ìgbésí ayé wọn, láti mọ rírì ipa pàtàkì ohun ipa takuntakun àti àwọn ohun mánigbàgbé tí àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan ṣe nínú ìgbà ìkẹ́kọ̀ọ́ wọn. Níbẹ̀ ni wọ́n ti fi àmì ẹ̀yẹ dá lára wọn lọ́lá àti ẹ̀bùn lóríṣiríṣi pẹ̀lú ìwé ẹ̀rí mo yege fún àwọn akẹ́kọ̀ọ́ jáde náà. Tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ ni akẹ́kọ̀ọ́ tó perégedé jùlọ tí í ṣe Ilekuba Anthem fi ayọ̀ rẹ̀ hàn, léyìí tó sì sọ wípé àlá òun wá sí ìmúṣẹ. Àwọn òbí akẹ́kọ̀ọ́ yege yìí náà ò gbẹ́yìn nígbà tí wọ́n gbóríyìn fún ilé ẹ̀kọ́ náà fún ipa pàtàkì ohun ipa ribiribi tí iléèwé náà kó nígbèésí ayé àwọn ọmọ wọn.
Lára ohun tí ó tún ṣẹlẹ̀ níbi ayẹyẹ náà ni gígé àkàrà òyìnbó láti fi sàmì pàtàkì ọjọ́ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.
Ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ gorí ìtẹ́ gẹ́gẹ́ bí Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, ti ṣàfihàn pàtàkì wíwà ní ìṣọ̀kan àti ìbágbépọ̀ láàrin àwọn ọba aládé ilẹ̀ Yorùbá fún gbígbà láyè ìfọ̀kànbalẹ̀ àti ìdàgbàsókè gbogbo ẹ̀yà Yorùbá. Eléyìí wáyé nígbà àbẹ̀wò ọba náà sí ọ̀dọ̀ àwọn ọba ilẹ̀ Ẹ̀gbá àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ní agbègbè náà. Yẹmi Dalẹ́mọ̀ jábọ̀ ròyìn wípé àbẹ̀wò ọba tuntun yìí jẹ́ àfihàn àjọṣepọ̀ àtọkànwá tí ó kún fún ìgbọràn àti àṣà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Olóyè rẹ̀ nígbà tí wọ́n kí Aláàfin káàbọ̀ ni wọ́n kí i kú oríire tí bó ṣe dórí àpèrè àwọn bàbá rẹ̀, tí wọ́n sì ṣàlàyé pé àjọṣepọ̀ tí ó dára ló wà láàrin ilẹ̀ Ẹ̀gbá àti ilẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ìtàn àti àwọn ìṣe wa. Ikọ̀ Aláàfin yìí ni ó tún fi ẹsẹ̀ kan dé Òkè Àgọ́ Òwu lọ́dọ̀ Ọba Ọ̀jọ̀gbọ́n Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá, Olówu tìlú Òwu.
Kábíyèsí Aláàfin.
Àwọn ọba méjèèjì yìí ni wọ́n jọ tẹnu bọ̀rọ̀ tí wọ́n sì sọ̀rọ̀ nípa ti ìṣọ̀kan ilẹ̀ Yorùbá.
Pàtàkì wá ni pé n ta fi wá lọ́jọ́ ìní ni pé kí n lọ káàkiri, kí n fi ara mi hàn sí pé mo ti dé báyìí o, láti wá ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àwọn lọ́balọ́ba náà pé kí ìlú ilẹ̀ Yorùbá ó ní ìlọsíwájú, ó ní ìdàgbàsókè ni.
Tá a bá ti jọ ní àwọn àjọṣepọ̀ dáadáa táàrin wa kó irú àjọṣepọ̀ bẹ́ẹ̀ tá a bá ń ṣe yóò máa jẹ́ kí ìrọ̀rùn àti ìdẹ́kun fún àwọn ọmọ wa ó lè máa rọrùn. Wọn dúpẹ́ lọ́wọ́ yín pé tí bá gbé ìgbésẹ̀ tí ó jẹ́ tó ní àmì ẹ wà lọ́jọ́ tó wà lọ́jọ́.
Lẹ́yìn èyí ni orí adé tún fẹsẹ̀ kan dé ààfin Ọ̀ṣìlẹ̀ tí Òkè Ọ̀nà Ẹ̀gbá, Ọba Adédàpọ̀ Tẹ́júoṣó, níbi tí wọ́n ti kíra wọn káàbọ̀ tẹ̀ríntẹ̀yẹ. Àwọn ọba, àwọn olóyè ńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn àti àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni wọ́n darapọ̀ mọ́ àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí láti kí Aláàfin káàbọ̀ sílẹ̀ Ẹ̀gbá tìlù tìfọn. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.
Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adémílẹ̀ lórúkọ níròyìn títí dọ̀là, ó dàbọ̀.